Ẹ kú déédéé o, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Ọ̀rẹ́ mi kan ni ó pè mí, ó wá ń sọ̀rọ̀ pé ọmọ òun pé àwọn ń gbé lọ́dọ̀ boyfriend ẹ̀, wọ́n tí marry, pé òun ò dẹ̀ like idea yẹn, pé ọmọ yẹn yarí, obìnrin lọmọ ẹ̀, pé òun ò fẹ́ gbélé mọ́. So ó wá lóun wà worry pé òun kàn wẹ́ tó máa bá sọ̀rọ̀ ni. Mo ní yeah, ó wrong, torí mo rántí ìgbà ayé tiwa, wọn tẹ̀ bí wa dá tó tó yẹn ká sọ fún ìyá wa pé à ń kó lọ sọ́dọ̀ ọkùnrin àbí bàbá wa láì tí ì pé wọ́n wá tọrọ wa. But ayé ìsìn tá wà, àwọn yẹn kàn ṣe nǹkan tó wù wọ́n ni o. And abroad la wà, there's little tíyàn lè ṣe. The right wọ́n ti fi bàálù yìí jẹ́. The only thing pé ká máa fàdúrà ran àwọn ọmọ wa lọ́wọ́. Fún èmi náà, èmi ò like ẹ̀, mi like idea yẹn. Ó tẹ̀lé lọ máa kí lẹ́ẹ̀kọ̀ọ̀kan, kó máa pass night ńbẹ̀, kẹjọ wà for the weekend, but kó wá kó gbẹrù ẹ, kó wá lọ máa gbé lọ́dọ̀ ọkùnrin. Even talking to my husband, ó ní is a wrong move for obìnrin. Àwọn obìnrin máa ń ṣe, but it's a wrong move. So ọkùnrin tó ti ń gbé lọ́dọ̀ ẹ̀, kí ni incentive tó fẹ́ fún sìn or incentive fún rẹ̀ ní láti sọ pé òkè láti tọrọ yàn? Kì í ṣe gbogbo ìgbà o, ẹ má ṣì mí gbọ́ o. Ọkùnrin míì tó bá ń gbé lọ́dọ̀ ẹ̀ náà o, á sì propose ẹ̀, ẹ fẹ́ra yín o. But ọkùnrin tó ti ń gbé lọ́dọ̀ ẹ̀ for 5 years tó propose ẹ, kí ló fún yàn ní assurance pé ó tẹ̀ máa ever propose yàn? Ànígbà míì tí wọ́n bá kó kúrò nílé, obìnrin ni o, tó kó kúrò lọ́dọ̀, tó fi ìjà kó kúrò nílé, kò sí nǹkan tọkùnrin lè ṣe fún ẹ àfi tó bá lè dá nìkan dúró. Ara ẹ̀ ò ní yá gágá láti padà wá sílé. Kò bá máa fìyà jẹ, kò bá máa nà ẹ́, ó máa máa mú mọ́ra ni, which is not healthy. Kò dáa rárá. Ìgbà míì ọkùnrin máa jẹ́ tún gbóbìnrin wá bẹ́ẹ̀ lé, ìgbà míì wọ́n á tún kó àrùn wá bẹ́ẹ̀. What can you do? Well, what will you do? Ìgbà tó ti fìjà bá àwọn parents ẹ̀jà, tó ti sọ pé kí wọ́n fi tiwọn ṣe tiwọn, how will you even be able to tell them pé ọkùnrin yìí o, nǹkan báyìí ni mò ń go through ẹ̀? And the door is opened. A lot of ọmọ, the door is opened. Tí ọkùnrin tẹ kó lọ kó bá tó bá ń fìyà jẹ yín, the door is opened. A kàn lè bínú ni pé I like idea yẹn, but they will welcome you back home. Ìyẹn ò fi ìtìjú kárùn. So mo sọ fún lady yẹn, just pray for your daughter, just máa fi ṣàdúrà. Oríṣiríṣi nǹkan ló ń ṣẹlẹ̀ nísìnyí tó yẹ pé kò tiẹ̀ yé wa nígbà míì, kò yéèyàn. A lot of àwọn ọmọ, they are so lazy now, they don't want to do anything. Some people, they are addicted to oríṣiríṣi nǹkan tó ń mu. Ọlọ́run máa mú gbogbo. A lot of our kids are going through depression, frustration. Ọlọ́run gbàdúrà gbogbo wa ni. Àdúrà la máa máa gbà, àdúrà ló ń gba, agbára kì í gbà. Nǹkan tí mo sọ fún ni, just pray for your daughter. But to me, I don't like the idea. I don't like the idea kóbìnrin lọ máa kó bọ́kùnrin kọjọ máa gbé. Ó lè lọ fún a day or two or for the weekend, testing the water, but kì í ṣe wọ́n kókó gbẹ̀rù ẹ̀, kó bú ìyá, kó bú bàbá, kó wá kúrò nílé àti padà sílé sọ wá dogun. Ó lè padà sílé torí ojú tì. Bí tí wọ́n bá ti dágbére, èèyàn máa padà síbẹ̀ ńgbà mí o. Ìyè ò tó yà ni wàá padà sọ́dọ̀ àwọn òbí ẹ̀. Àwọn age group àmì pàápàá, wọ́n ti padà sílé. I'm doing home health. Àwọn míì ti padà lọ take àwọn parents wọn. Àwọn míì ti divorce, wọ́n ti divorce, wọ́n ti padà sílé, wọ́n ti kó àwọn ọmọ wọn padà sílé, wọ́n ń gbé lọ́dọ̀ àwọn parents wọn, and they are managing well. They are saving a lot of money through that process. Àwọn ń tọ́jú àwọn òbí wọn náà. Ọlọ́run máa mú wa. Tíwájú ò bá ṣe lọ, ẹ̀yin máa ń ṣe padà sí o, ẹ̀yin máa ń ṣe padà sí. Ọlọ́run ní mú gbogbo wa àdẹ́ní bọ́ ọjọ́ ọlọ́jọ́ lọ. Peace out, ire o.